Yétúndé Akílápá, gbajúmọ̀ òṣèré tíátà tún jalè lẹ́kọ̀ọ́, irun orí obìnrin àti góòlù ló jí. Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, ọgbà ẹ̀wọ̀n lọ́dọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní gbajúmọ̀ òṣèré tíátà ní Yétúndé Akínlápá wà báyìí pẹ̀lú bí ọwọ́ tún ṣe tẹ̀ ẹ́ lọ́sẹ̀ tó kọjá lọ yìí níbi tó ti ń fọ́ ilé onílé gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Oṣù kejì lọ́dún 2013 lọ́wọ́ kọ́kọ́ tẹ gbajúmọ̀ òṣèré tíátà náà lásìkò tó ń fọ́ ilé onílé lágbègbè Ṣómólú nílùú Èkó, tí wọ́n sì lù ú bíi ejò àìjẹ kí wọ́n tóó fà á lé ọlọ́pàá tẹ̀sán Aládé nílùú Èkó lọ́wọ́ nígbà náà, tí ọ̀rọ̀ obìnrin náà sì ṣe àwọn èèyàn, pàápàá àwọn olólùfẹ́ tíátà Yorùbá ní kàyééfì pẹ̀lú bí ẹni tó gbajúmọ̀ bíi tiẹ̀ ṣe di olè ọ̀sán gangan sígboro. Ohun tí ọ̀pọ̀ èèyàn ń sọ nígbà náà ni pé ó ṣeé ṣe kó jẹ́ àfiṣe lọ̀rọ̀ Akílápá, tí wọ́n sì bá bẹ àwọn ọlọ́pàá nígbà náà nítorí pé ó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá. Kò pẹ́ tí wọ́n fi fi Yétúndé sílẹ̀ nígbà náà tí ọ̀rọ̀ náà sì lọ sílẹ̀. Nígbà tó di ọdún 2015 ní ariwo tún sọ pé Yétúndé Akínlápá tún lọ́ọ́ jalè ní Yàbá nílùú Èkó, tó sì jẹ́ pé ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta irun orí obìnrin ní Yàbá ló lọ́ọ́ fọ́ lọ́dún náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọwọ́ tẹ̀ ẹ́, àwọn èèyàn tún lù ú bíi kó kú mọ́ wọn lọ́wọ́, tí wọ́n sì tún fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́ fún ìjìyà ẹni tó bá jalè lábẹ́ òfin. Lẹ́yìn-ọ̀-rẹyìn, iléeṣẹ́ ọlọ́pàá tún fi sílẹ̀ nígbà tí wọ́n ní àwọn gbajúmọ̀ òṣèré tíátà kan dìde sọ́rọ̀ rẹ̀, tí wọ́n sì mú ọmọbìnrin òṣèré tíátà Yorùbá náà lọ sórí òkè àdúrà láti lọ́ọ́ bá a lé ẹ̀mí olè jáde nínú rẹ̀. Ọdún kẹta sí ìṣẹ̀lẹ̀ yìí, ìyẹn lọ́dún 2018, ní ariwo tún sọ pé Yétúndé Akínlápá tún gba ilé onílé lọ ní Màgódò nílùú Èkó pẹ̀lú kọ́kọ́rọ́ àràmàǹdà, ìyẹn master keys, lọ́wọ́ rẹ̀ níbi tó ti fi àwọn kọ́kọ́rọ́ náà ṣílẹ̀kùn ilé onílé tó sì ń kó wọn lẹ́rù kí ọwọ́ tún tóó tẹ̀ ẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn olùgbé Màgódò fa Yétúndé tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá lé ọlọ́pàá lọ́wọ́, tí kò sì sẹ́ni tó gbúròó rẹ̀ mọ́ láti ìgbà náà. Ìyàlẹ́nu ńlá lọ̀rọ̀ rẹ̀ jẹ́ fáwọn èèyàn lọ́sẹ̀ tó kọjá lọ yìí nígbà tí ọwọ́ tún tẹ Yétúndé Akínlápá pẹ̀lú oríṣiríṣiì kọ́kọ́rọ́ master keys ní ilé onílé tó sì ti ṣílẹ̀kùn ilé náà wọlé. Kódà, ọmọbìnrin tó ní ilé náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Lọ́sọ̀fkórì lórí ẹ̀rọ ayélujára sọ pé Ọlọ́run ló yọ òun tí àwọn táwọn jọ ń gbélé tẹ̀lé òun wọlé lọ́jọ́ náà. Ó ní ṣe ni Yétúndé Akínlápá ibà gún òun pa dànù. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní Yétúndé Akínlápá tó fi kọ́kọ́rọ́ àràmàǹdà, ìyẹn master keys, ṣílẹ̀kùn ilé òun wọlé ti kó gbogbo irun ìgbàlódé tí òun máa ń lò. Ó ló ti kó gbogbo góòlù òun tó sì ń já àwọn báàgì òun lọ́wọ́ láti kó owó tó wà níbẹ̀ nígbà tí àwọn gbá a mú. Obìnrin tó ní ilé tí Yétúndé já yìí ní ọ̀pọ̀lọpọ̀ kọ́kọ́rọ́ tí wọ́n ń pè ní master keys làwọn bá lọ́wọ́ rẹ̀, tó sì ní àwọn ti fà á lé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ́wọ́. Ju gbogbo ẹ̀ lọ, Yétúndé Akínlápá onítìátà tún ti ṣe bó ṣe máa ń ṣe o, ó tún ti lọ́ọ́ jalè tí ọwọ́ sì tún ti tẹ̀ ẹ́, tó sì wà ní àhámọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó títí di àsìkò yìí.